Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
CP tó dé tóun náà bá wo file lára àwọn tó máa ń ṣe meet and greet àbí courtesy visit àbí kíní kankan máa lórí table. Wọ́n ránṣẹ́ pé wọ́n pé, "Ah, ok, àti dádúgbò yín o, lára àwọn tó wá ń kí wa àti ìròyìn o, báyìí báyìí báyìí." Ó dẹ̀ wà documented. Everything tọ́lọ́pàá bá ń ṣe máa wà documented. So he was just there fún courtesy visit ni. But nígbà táwọn èèyàn rí picture, wọ́n ń sá korobá korobá. Dó iléeṣẹ́ ọlọ́pàá ti invite ṣe wọ́n ládùúgbò wọn, wọ́n ti invite ìgbà tó ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí social media. Wọ́n ti invite Pastor Gabriel nígbà tó ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Mo lóun fi tó wa létí pé àwọn gbọ́ nǹkan kan báyìí báyìí ó ṣẹlẹ̀, bla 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 bla. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láì ṣe pé bóyá èèyàn wá fẹjọ́ sùn, gẹ́gẹ́ bíi pé aráàlú àlàáfíà sì gbọ́dọ̀ wà. So he was there nígbà tí wọ́n invite wọn báyìí, wọ́n ti kọ statement, wọ́n ti ṣe everything. Kọ báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí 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 nígbà yẹn tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. But àwọn èèyàn ń push bóyá kágbàlá gbé ìgbésẹ̀. Èmi gan bá wọn jà mọ́ ní, kí ló ń ẹ wo, mi ò like kí iṣẹ́ Christianity náà nígbà mi máa ń wà. You have to, there are some certain things you need to do to protect your name. Wọ́n ní rárá, àpẹẹrẹ ìgbàgbọ́, ẹ wo bí àpẹẹrẹ ìgbàgbọ́ gbé wa dé. Mo láyọ̀ láti sọ fún yín pé àwọn mùsùlùmí, àwọn àáfàá ìsọnù, wọ́n ti kọ petition mẹ́rin. Wọn ò gbé dúró lọ́yọ̀ọ́ State, bóyá ẹ̀rù ń bà wọ́n nítorí pé wọ́n ti rí picture CP yẹn. Nǹkan tó jẹ́ sọ story yẹn nìyẹn. Wọ́n kọ petition lọ sí Òṣogbo, bóyá area 11 mi wọ́n ṣe máa ń pè kinní kan, bí zone 11 wọn bí mi mọ̀ bó ṣe máa ń pè bẹ́ẹ̀ lọ́wọ́. Kódà àwọn kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ vocal point àbí nǹkan òun náà kọ tiẹ̀. Ṣé vocal point àbí voice point àbí nǹkan, wọ́n pọ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé ní last week, àwọn àáfàá ìsọnù yẹn, wọ́n tẹ̀lé Muyideen lọ sí Òṣogbo. They were there at the police station lóṣogbo ní last week. Wọ́n fẹ́ dá ìjà ìsìn sílẹ̀ láàrin Christian and Muslims ni. Àwọn mùsùlùmí náà ló ń gba wájú ni wọ́n ń gbẹ̀yìn. Ẹ bàbá mi bèrè lọ́wọ́ Ajígini pé èló lowó ẹ̀ nínú owó tí gbogbo wa dá tá a fi ṣe ilé yẹn. Ẹ bá mi bèrè lọ́wọ́ Fọlọ́run ṣọ́ọ̀ṣì yìí kì í sọnù pé èló lowó ẹ̀ ń bẹ̀, ẹ̀bí èló lowó ẹlẹ́hà wọn ń bẹ̀, èló wo lowó màlíìkì wọn ń bẹ̀, èló lowó aláàjì wọn ń bẹ̀ ní mọ́ṣáláṣí wọn tí wọ́n sọ fún wa kádà padà, tí wàhálà fi wá pọ̀ tó báyìí nítorí aṣọ́rí. Lọ́jọ́ kìíní àná tó ìjú máa bẹ̀rẹ̀, ipa tí Oríyọmí Hamzat kó nínú wàhálà tó wà nílẹ̀ kì í ṣe kékeré o. Àwọn tó jẹ́ pé ìròmì tó wà nínú odò ni. Nítorí tí ò bá rí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bíi wípé àwọn jọ ń ṣorogún òwò, gẹ́gẹ́ bí ẹni tí òun rò bóun lè gbé ṣubú lọ́jọ́ kìíní àná, mo sọ fún yín, bọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, no matter what, wàá gbìyànjú láti parí ẹni gẹ́gẹ́ bíi wípé ẹgbẹ́nu sí máìkì tó láyé mọ̀ ẹ́ sí. Ó ní gbogbo ohun tó bá ń ṣe yín, ẹ máa gbé e bọ̀, á bá yín yanjú ẹ̀. Ṣùgbọ́n ò yanjú ẹ̀, ó fún ẹ̀lẹ̀ ni, ó ṣàbòsí nídìí ọ̀rọ̀ yìí, ó ṣe handing over fáwọn àáfàá sọnù. Ẹ wá ń ródán látàbẹ́ ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣùgbọ́n o, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé Àgbàlá Gabriel, igi tẹ́ ẹ fẹ́ kó wó ni kò ní wó.
The issue we are having, ó lọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí kan, torí àmì sọ pé gbogbo yín, ẹ̀yin mùsùlùmí alábòsí, ẹ̀yin mùsùlùmí ìkà, ẹ̀yin ọ̀bàyéjẹ́. At the end of the day, mo sì mọ̀ pé ẹ máa báyé Muyideen jẹ́ ni. Ẹ lọ kọ sílẹ̀, you are going to lose woefully, àbí tí kò bá sí Ọlọ́run mọ́ lórí ìtẹ́. Ṣe rí Muyideen tẹ́ gbé pọ̀ yẹn, at the end of the day, ẹ máa sọ sí kolobo ni, ẹ máa sọ sí kolobo ni. Ẹ fẹ́ ṣẹjọ́, nítorí tẹ́ bá wo ìran wọn lórí social media, láwọn mùsùlùmí ìsọnù tá à ń sọ yìí, ìran wọn lórí social media yìí, bí nǹkan gbéra wọn lọ ilé ẹjọ́ ni, bí nǹkan ṣàṣẹjọ́, kí wọ́n ṣẹjọ́, kí wọ́n ṣẹjọ́, wọ́n ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ kí Muyideen òun rẹ́jọ́ he. You think you have the case? Wọ́n ti wá gbàwé ilẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ gbàwé ilẹ̀ tán, Oríyọmí Hamzat ló tẹ̀lé wá. Wọ́n wá gbàwé ilẹ̀ ni. Oríyọmí Hamzat, Orí Hamzat ò tẹ̀lé wá, Oríyọmí ò tẹ̀lé wá pé à, kí ló ṣẹlẹ̀? Àgbàlá Gabriel, kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin àti Muyideen? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ ti bínú jù, ẹ bá má ṣe báyẹn náà. Ah, no, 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 ẹ bá má ṣe báyẹn. Muyideen, ìwà tí wọn náà wò dá. Àgbàlá Gabriel, ìwọ náà bùkún bí. Oríyọmí ò gbé ìgbésẹ̀ yẹn níṣọ́ bẹ́ẹ̀ ṣe bó ti ó dẹ̀ ti rojọ́ pé wọ́n ń ta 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 ilẹ̀ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State ní iṣẹ́ mọ̀. Oríyọmí Hamzat ok nìṣó bẹ́ẹ̀, ó lè wọ́n ní wọ́n níwèé kankan tí yóò gbé jáde, à ń lọ disgrace ẹ̀ wà ń bẹ̀ ni. Àgbàlá Gabriel òkú mọ̀ pé wọ́n ń bọ̀. Nígbà tó ń dé torí Yọmí ní òun àgbà ìwé ilẹ̀, ìwé ilé, wọ́n sì gbé jáde fún àbí òborúkọ ẹ̀ ń bẹ̀. Tẹ bá wò dáadáa, Oríyọmí fẹ́ sign fún Muyideen, plan work ni. Ìyàwó ẹ̀gbọ́n fẹ́ sign, Muyideen ní kó má sign. Tẹ bá rántí, tẹ bá gbàgbé, tẹ bá gbàgbé, jẹ́ ká máa ra ọ̀nà. Tá a bá sọ̀rọ̀ látọjọ́ yìí, tá a bá cover Oríyọmí Hamzat, àjọ ṣiṣẹ́ media ẹni, tá a jọ ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní o. Oríyọmí, nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a sì ń sọ yìí, ọ̀gá ni mo jẹ́ fún ẹ. Lọ wádìí, lọ béèrè dáadáa. Ìgbà tẹ́mi ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, Oríyọmí Hamzat ò tí ì máa sọ̀rọ̀ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Ó bá mi lẹ́nu ẹ̀ ni, so mo gbè fi gbogbo ẹni mo fi lè sọ̀rọ̀ sí ẹ. And I'm also a trained broadcaster. Bọ̀ ìgbésẹ̀ tó o gbé pẹ̀lú àwọn mùsùlùmí ìsọnù yẹn sórí pé ó ti ń lẹ́yìn, ṣùgbọ́n Ọlọ́run ń bẹ lókè. Sèyíkì Fọlọ́runṣọ́ ńlẹ́ o, bóyá kẹ́ bẹ̀rẹ̀ sí lọ máa jókòó sórí awọ báyìí. Ajígini arìngìnì arìngìnìgìnì wọjà ńlẹ́ o, ìwọ náà padà sórí tirẹ̀. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ẹ padà, ẹ wọlé àdúrà lọ. Torógun ni wọ́n ń wá, wọ́n ń wá wàhálà. Ẹ lọ padà, ẹ̀yin Sèyíkì, ẹ̀yin àti Sèyíkì Fọlọ́nṣọ́ Ajígini àtẹ̀yin tó kù, àtàwọn fake ẹ̀yin kíláńkú máa ra ìtì gbogbo yín, àti gbogbo ẹ̀yin kan tẹ́ kóra yín jọ, ẹ̀yin obìnrin kan tẹ́ kóra yín jọ, àtẹ̀yin ọkùnrin kan, gbogbo yín pátápátá, ẹ̀ tó kan wájú Ọlọ́run. Bóyá kẹ́ ẹ padà lọ wo fídíò yẹn. Àgbàlá Gabriel ló ń fún Muyideen ní ilẹ̀, ó ló ń fún nílẹ̀. Owó public náà fi kọ́ ilé. Àgbàlá Gabriel ló ní ilẹ̀ yẹn. Public gan máa gbé àgbélẹ̀ wa, public àwa la kọ́ ilé. Àgbàlá Gabriel ló fún wa nílẹ̀ tá fi bá kọ́ ilé yẹn, kówó yẹn lè tó. So àwa public gan ní láti lọ gbé ilé wa kúrò lórí ilẹ̀ Àgbàlá Gabriel ni. Torí Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rẹ́ ń jọ́rẹ́, ọ̀rẹ́ ń jẹ́ ọ̀rà, ẹnì kéèsì dúpẹ́.
Mo tọ̀pọ̀. Ọrẹ ni o. So tí ò bá fẹ́, tí ò bá dùn mọ́ ẹ, tí ò tẹ́ ẹ lọ́rùn mọ́, wàá filẹ̀ pé ò fẹ́. Wọ́n á mọ̀ fún yàn ní nǹkan tí wàá sọ pé thank you, I don't want, I am okay, ẹ ṣé mà mi ò. Tó bá ní kó wá jẹun, ẹ ṣé mà, mi ò jẹ, ẹ ṣé àdúpẹ́ àgbàbíire. You can say that. Àsìkò táwọn public máa gbowó wa padà lélẹ́yìí. Public fund ni oníkálukú fẹ́ gbowó ẹ̀ padà. Kágbàlá Gabriel náà sì gba ilẹ̀ nítorí wọ́n ti gbìyànjú kó bá raise owó, mo rí bí wọ́n ọ̀tà. Wọ́n gbìyànjú, wọ́n fẹ́ bá raise owó, wọn ò tà. Ẹ̀ tà, ẹ gbìyànjú kẹ́ raise owó fún, mo rò bẹ́ẹ̀ tà. Àìmọ́ta owó tẹ̀ raise fún káàkiri lórí social media, tẹ̀ ń gbà káàntì kiri, ló jẹ́ kẹ́ lọ competition. Have you forgotten pé lórí ìkànnì tá a wà yìí ni Muyideen ti sọ wípé Àgbàlá Gabriel fẹ́ pa òun? Kí ni ìtumọ̀ ẹ̀? Pé ó lépa ẹ̀mí òun, àbẹ́ ẹ ti gbàgbé ni? Ẹjọ́, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ lórí ẹ̀yìn eléèbó? Defamation of character. Orí ìkànnì ńlá wà. Àbó ò sọ bẹ́ẹ̀ tó ló ṣe fídíò yẹn lọ delete ẹ̀. Àwọn cut and sew, cut and paste. Ṣé o rántí pé ó ti lọ, ó ti go far? Ó wà lórí ìkànnì yìí. Orí ìkànnì ló ti sọ wípé Pásọ Gabriel báyàwó ẹ̀ sùn. Yes or no? Wàá gbẹ̀rí jáde. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá sọnù, ṣèbẹ́yìn sọ pé nínú ẹ̀sìn tiyín, tí wọ́n bá sọ wípé wọ́n rí ẹnìkan o tó ṣe ẹ̀ṣẹ̀ kan o tàbí tó hùwà àgbèrè, wọ́n léèyàn mẹ́rin gbọ́dọ̀ rí tó gbọ́dọ̀ ṣẹlẹ́rìí. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, èèyàn mélòó nínú yín lórí Ajígini? Ṣé o rí Oríyọmí Hamzat? Ó wà ń bẹ́ẹ̀. Ṣé Fọlọ́nṣọ́, ṣé wọn náà rí? Àti gbogbo àwọn àfàtẹ́sọ́ ń ṣàbòsí lẹ́gbàá, ṣé o rí? Torí nínú ẹ̀sìn yín, wọ́n léèyàn mẹ́rin ló gbọ́dọ̀ rí, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni wọ́n ń pè yẹn? Defamation of character. Kò sọ pé yàn báyàwó ẹ̀ sùn, abẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀ ni ẹ mọ̀. Oh, ẹ mọ̀. Ó sọ wípé Pastor Gabriel ń ta ilẹ̀ ìjọba. Kí nìyẹn? Wàá gbẹ̀rí jáde ní state tó ń talẹ̀ ìjọba. Ṣó kò kìí ṣe defamation of character ni? Ilẹ̀ ìjọba tó parọ́ pàgbàlá Gabriel tàtàn. Ó sọ wípé gbogbo owó tágbàlá Gabriel gbà, ò ní kọ́bọ̀ bẹ́ẹ̀ o, kò fi kankan sínú àkáǹtì ẹ o, òrówó ìran ńlá kù, bàbá ńlá kù ẹ. Ṣóun ló filẹ̀ lẹ̀, àbọ̀ ló dáwó tí wọ́n fi kọ́ ilé yẹn? Ó tún gba ṣọ́ọ̀bù, wọ́n kọ́ ṣọ́ọ̀bù, wọ́n rọjà sí i, ó jábọ́ látọ̀run ni àbó ó wù jáde nínú ilẹ̀? Ṣó jábọ́ látọ̀run ni àbó wù jáde nínú ilẹ̀? Ẹ jẹ́ kí gbogbo máa nífura ní gbogbo ìgbà nínú ìwà àti ṣe ènìyàn. Ẹ jẹ́ ká máa nífura. Àwọn èèyàn wo bàbá yẹn pé à ó ní ní rehabilitation, orí ẹ̀ ò pé, ó ní ìdí kíní kan, orí eléyìí pé, torí day one ló sọ pé òun lè ta Àgbàlá Gabriel. Day one ló sọ wípé òun lè ta Àgbàlá Gabriel kó ń gba change ẹ̀. Ló yẹ kán ti fura lọ́jọ́ kìíní àná pé tó sọrú ọ̀rọ̀ yìí jáde, kí ló mean?
Ti fura pé ẹni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí jáde, kí ló mì? Ìbéèrè yẹn ò tẹ̀lé lọ́jọ́ yẹn pé àwọn ṣáà ní ṣe ẹ ṣáà wá òkè. Ó ní ẹ̀dì correct 100%, so kò ní problem, kò ní issue kankan. Nínú ìran tó wà ní gbogbo Áfíríkà yìí, ìran Yorùbá ló burú jù. Ẹni ká mọ̀ sọ pé ẹ̀sìn, ká mọ̀ pé ẹ̀sìn ní ìmọ̀lẹ́ mọ́, ká mọ̀ pè yín ní mùsùlùmí. Ẹ dákun, nítorí tọ́lọ́run, èyí tí ń ṣe yìí kì fọlọ́run ṣe àtàjígí ní í ṣe yìí, ṣé kìí ṣe mọ̀lẹ́? Gbogbo èyí tẹ́ jẹ́ Kristẹni, ṣe máa la ojú yín sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀? Orúgbó bọ̀ nìyẹn. Ẹ̀yin kan náà, ẹ máa lajú yín sílẹ̀ báyìí, ẹ máa máa wọ àwọn mùsùlùmí, àbí ẹ máa máa wọ àwọn àfáà ìsọnù yìí tó yẹ pé ìgbésí ayé tí wọn ò mọ nǹkan kan ju kó máa gbéra wọn lọ kóòtù lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò mọ nǹkan kan, ìgbésí ayé wọn kọ́ ṣà máa fi jẹ ṣẹjọ́ ní ìgbésí ayé wọn ò wù mí. Ṣé bá ajígini yẹn lásán pé òun fẹ́ wàásù kan fún mi, àbí òun fẹ́ rọ́ wàásù, àbí òun fẹ́ ṣe wàásù kan fún mi nípa ẹ̀sìn ẹ̀ tó ń ṣe tí màá lísìn sí? Àbírú lẹ́gbàá yẹn tó ń pa tó ń pa tó wọ́n pànà fún pótópótó, ìyẹn ló fẹ́ sọ anything fún mi nípa ẹ̀sìn ẹ̀ kí n gbọ́? Àbírú tó pera ẹ̀ ṣe yìí kì fọlọ́run ṣọ́. Wọ́n ti pè fún court because Àgbàlá Gabriel kan wò pé ilé tí mo fọ́ra ara mi kọ́ ni àmú ìdí tí wo ló ń bá mi gbọ́ àmú ìdí, ah, ẹ fi bùrọ̀ àmú ìdí ilẹ̀ jàre. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti follow case láti ilẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi jókòó padà. Gbogbo àwọn point tí Muyideen ti sọdún tó ti yà interview tó ti grant káàkiri, torí mi ò tiẹ̀ gbọ́ mọ́ ń gbà kan. Gbogbo ohun tó ti sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi kọ́ tiẹ̀ jáde. Wọ́n fẹ́ ṣẹjọ́. Àwọn àáfàá yẹn wà ní, wọ́n mú Muyideen dání lọ sí Òṣogbo last week. Àwọn náà tójú bọlé. Kìrìsìtẹ́nì ló kọ́lé fún yan o, mùsùlùmí ló wá bá wa fa ẹjọ́, ló ń bá wa ṣẹjọ́ báyìí. Ọlọ́run mi ò, ayé mi ò, ìtẹ́ ẹ̀ lè gbà, ìtẹ́ yóò lè fi bí yín. Gbogbo ọ̀nà lẹ́ ń gbà bí kówókówó, gbogbo ọ̀nà lẹ́ ń gbà bí kẹ́ bá yé ọ̀tá Àgbàlá Gabriel jẹ́. Wàláì, vice versa ló máa ṣe, ẹ máa ẹ ń dá padà ni. Mi ò bí lè fa ṣì wà lórí I will see on the issue. Mi ò bí lè pé bí tá a wà lónìí lélẹ̀. Èèyàn burúkú ni wọ́n. Ṣé gbogbo ìgbà táwọn ti gbà pé a ti dákẹ́ pé ẹ fi wọ́n sílẹ̀ ká máa ṣe nǹkan míì lọ. Wọ́n gbìyànjú láti raise owó, kò bí wọ́n rí owó. Wọ́n ti rò pé bọ̀bọ́ yẹn ti lose yàrá kankan, wọ́n dẹ̀ gba yàrá kó tó pò kan fún. Wọ́n gba yàrá kó tó kan fún. So wọ́n ó dẹ̀ pé wọn ò rówó, wọn ò mọ míì tó máa fi padà wá sórí social media láti fi raise owó, because wọ́n mọ̀ pé àwọn a lot of people are wọ́n condemn wọn, people are condemning his heart pé no action ni o, kò yẹ kí bọ̀bọ́ yẹn ṣe báyẹn náà, pé kí ló dé? Kò sí nǹkan tó kò sí nǹkan kò sí wọ́n ní kò sí nǹkan tó máa ń le tí ò ní dẹ̀rọ̀. Àwọn àtẹnujà wọ́n ń parí ẹ̀. Tẹ́ bá lẹ́ẹ̀fàyè ẹwà àwọn mùsùlùmí eléyìí, àwọn oníjìyà àdì ni, àwọn Boko Haram style ni, because tí kì í bá ṣe Boko Haram style, ó yẹ kí wọ́n pè fún àlàáfíà. Ẹ ti mọ style tí mò ń sọ ni wípé kéèyàn máa wá bí ìjà, kó máa wá wàhálà. Irú ìgbésẹ̀ yẹn kù díẹ̀ káàtó. Bí èèyàn méjì bá ní misunderstanding, as a mùsùlùmí òdodo, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá bẹ̀ ṣe máa parí ẹ̀. As a good Christian, Christian òdodo, onígbàgbọ́ òdodo, ẹ kọ́kọ́ wá bẹ̀.
Bá lè parí, at the end of the day, tẹ bá lose, tẹ bá padà wá, tí n bá gbọ́ t' anybody kan ṣe show kan níbi kankan tó fi sọ̀rọ̀ against Christian, inú Ọlọ́run á bá mi jó yín, torí wọ́n ti ní sùúrù fún yín, wọ́n ti ní sùúrù fún yín tó. Ẹ̀yin lẹ ṣáà ń wá ṣọṣọ, ẹ ṣáà ń pè fún ṣọṣọ, ẹ pè fún ogun, ẹ pè fún wàhálà, ẹ pè fún dúkùú, ẹ pè fún ọ̀tẹ̀, ẹ pè fún rìkísí. Kí gangan lẹ fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Èmi ò mọ̀ o. Ṣé àpé mi ò tiẹ̀ mọ nǹkan tẹ̀ ń tẹ̀ láti insinuate? Mi ò mọ problem yín gangan lórí ọ̀rọ̀ ilé tí èèyàn kọ́ fún yàn. Mi ì mọ problem yín lórí ẹ̀. Tẹ́ fi ń sáré káàkiri, tẹ́ ń tojú bọlé. Àwọn ẹni the petition should come back to Oyo State. Yes, orí bí ló ti bẹ̀rẹ̀, ibi ló ti ṣẹlẹ̀. Kò sí bá ṣe máa porí ajá tí wọn ò ní porí ìkòkò tán fi ṣe. Kò sí bá ṣe máa sọ case Muyideen yìí tá a máa sọ tá a ní bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ Oríyọmí day one tó ti bẹ̀rẹ̀. So ó wà underground o, o sì ń ṣiṣẹ́ o, o ti jẹ́wọ́ nú ẹ o. Either of the two, kò sí bá ṣe máa porí ajá tí wọ́n ní porí ìkòkò tá fi sè é. Torí wọn ló ní kó níṣó bẹ́ẹ̀, kó tẹ, ó yá, kẹ̀yìn sí kámẹ́rà, ó yá, tí má ti débẹ̀ báyìí, gbogbo plan mi ṣe gbogbo ẹ̀ lápadà gbọ́. Kò sí bó ṣe ń yọ sótà ní yọ gbọ́. Sórí téèyàn 12 bá ti wà, kò sí kí Júdásì kan má wà níbẹ̀. Gbogbo plan work àtàwọn tó pariwo pé abẹ́lẹ́ padà sí Bódìjà, gbogbo plan work tẹ́ gbé kúrò lágídígbò, gbogbo ẹ̀ náà lápadà gbọ́. Ẹnìkan sọ pé ṣé Muyideen tó Oríyọmí tó yẹ kó tó má dọ́dọ̀ ẹ̀, wọ́n lè má rí ẹlòmíì, ó ti máa pòyì ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì tí ò ní rí. Ọjọ́ wọ́n rí Muyideen náà ni wọ́n rí Muyideen náà, gbé Muyideen, wọ́n gbé Muyideen wá sọ́dọ̀ àgbàlá, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ní ẹjọ́ mi ilé rẹ́rìn jàre, ẹ fi wọ́n sílẹ̀, everybody máa wà okay. Ṣùgbọ́n inú mi dùn wípé Ọlọ́run táwa Kìrìsìtẹ́nì sìn kò kí ń disappoint wa, but we need to pray. Bẹ́ẹ̀ náà sì láti máa fi àyè gba iléeṣẹ́ ọlọ́pàá láti ṣiṣẹ́ wọn. A máa fàyè gbà wọ́n káwọn náà ó ṣèwádìí. Ọpẹ́yẹmí, yes, I swear, AJ swear, àbí báwo lè ṣe ń pronounce orúkọ yìí? They started it. Tí wọ́n bá péjọ nípéjọ ìkà, bí wọ́n bá ti péjọ nípéjọ ti àbòsí, bó ṣe ti Olúwa ní, Olúwa máa tú wọn kámi tán gbé dáná ọ̀rọ̀. Tó bá péjọ nítorí Àgbàlá Gabriel, nítorí àbòsí, Ọlọ́run á tú wọn ká. Èmi ò mọ̀ pé àwọn mùsùlùmí yìí wọn ọ̀dẹ̀ ni o. Àwọn àáfàá sọnù yìí ní ìmọ̀ pé kò sún wọn o. Èmi ò mọ̀ pé wọ́n sì dúró ní dúró pé kán bà tèèyàn jẹ́ o. Torí tèmi kan máa tiẹ̀ sí rí ibi tó tiẹ̀ ti sọ̀rọ̀, mo kàn máa move on pé we have to allow the sleeping dogs to lie, pé let's just forget about this, we should move on, pé àgbà tí ṣe pé case ọ̀rọ̀ ẹyọ kan lèèyàn máa sọ lórí social media lójoojúmọ́, pé just forget about it, káwọ́ bá làáfíà ṣe máa jọba. Let's wo wọ́n máa ṣe amendment, let's see what will happen, let's give room for peace, yẹ ká dákẹ́. And I decided not to see anything anymore. Ṣùgbọ́n àwọn ló ń lọ kiri, ló ń lọ, ló ń bọ̀, ló ń lọ, ló ń bọ̀, wọ́n ṣà ń wá, wọ́n ṣà ń wá. Èmi ò wọ́n. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ẹ̀yin mùsùlùmí, mo fẹ́ kẹ́ ẹ lọ béèrè lọ́wọ́ àwọn sèyí kì í yín, àwọn àáfàá sọnù yín, pé kí ló kàn wọ́n nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí ló fẹ́ gbàgbọ́ nídìí ẹ̀?
Tó bá yá, ẹ sọ wípé Christian àti Muslim ẹ kàn máa fẹ́ràn ara wọn, ẹ kàn máa ṣe kíní kan. Ìwà tẹ́ ẹ̀ wù yìí, ṣé ẹ fẹ́ káì àwa tá a ti ẹ̀gbá Muslim sílé, ṣé mi ò ní fún wọn níwèé? Torí mi ò fẹ́ wà lánàá ayé ni. Àwa tá à ń bá àwọn mùsùlùmí ṣe ṣáà ní yàgò fún wọn pé kóníkálùkù kẹ́kọ̀ọ́ ẹ̀ kó kẹ́kẹ̀ẹ́ lọ́wọ́. Ṣáà ní yàgò fún wọn nígbà tí mùsùlùmí bá wá ìjákulẹ̀ Kìrìsìtẹ́nì. Petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, four petitions ni wọ́n kọ sóṣogbo. Wọ́n pera, ó yá, ẹ̀kọ́ tiyín náà lọ, ó yá, ẹ̀yin náà ẹgbẹ́ tiyín, ẹ̀yin náà bá wa kọ̀ọ̀kan lọ́dọ̀ tiyín náà, ẹ̀yin náà bá wa kọ̀ọ̀kan lọ́dọ̀ tiyín náà. Ẹ̀yin alábòsí. Ẹ̀yin kan ẹ̀jẹ̀ mọ́ sùn. Oyè tó kára àwo ni ó bọ̀ wá kára ẹ̀dẹ. Àwọn mùsùlùmí kan ní ilẹ̀ Yorùbá, àwọn ló bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, torí kìí ṣe gbogbo wọn, kìí ṣe gbogbo wọn o. A lè máa kó gbogbo mùsùlùmí kọ̀ pé gbogbo mùsùlùmí ní òdà, ṣùgbọ́n ẹrú kan ni mo mú ní búgbẹ ẹrú. Yorùbá náà ló bọ̀ tán sọ bẹ́ẹ̀. They are so terrible. They are so terrible. Wọ́n ṣe wọ́n ṣojú fúrú. Ẹ jẹ́ kán jáde síta kí wọ́n búra, kán fi gbèsè ayé wọn búra pé wọ́n tẹ̀lé Muyideen lọ sí Òṣogbo ńlá sùn, pé wọ́n gbé dání lọ láwọn àfáà yẹn. Ẹ jẹ́ kán búra. Tí wọ́n lẹ́ ẹ máa ń búra ni, ẹ dẹ̀ mọ ẹ mọ ara èké bú. Ẹ sọ fún wọn kán búra pé wọn ò mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ gbé lẹ́yìn lọ́sẹ̀ tó kọjá. Ẹ mọ̀ lọ pa àwọn mùsùlùmí yín káàkiri, ẹ mọ̀ wọlé wọlé àwọn àáfàá, àwọn ẹ mọ̀ wọ ọ́fíìsì wọn kiri. Ẹ mọ̀ lu àwọn èèyàn yín tó jọ́lọ́pàá. Ẹ mọ̀ lo lọ́ọ̀yà yín, àbẹ̀rù bá gọ ni, àbẹ̀rù bá ní mọ̀ ni. Bá a ṣe ń yọ́ sónà là ń yọ́ gbọ́. So ẹ̀yin èèyàn wa, bí tọ́rọ̀ dé dúró báyìí, ẹ̀yin tẹ́ jẹ́ in-house, ẹ kàn sí mi. Ẹ̀yin tàgbàlá Gabriel, ẹ tó máa pè wọlé, pè wọlé, ẹ sọ fún wa, ẹ kàn sí wa. Ó yá, ẹ pè nọ́mbà 317. Ṣé kí n pín ẹ? Ẹ jẹ́ n pín nọ́mbà yẹn. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo ti bá ń fi +1 sí báyìí o. 317 429 7082. WhatsApp only. Ṣé mo ti tọ Bluetooth mi sílẹ̀? Ẹ jẹ́ kó tọ Bluetooth náà. So what is the next thing to do?
Bluetooth connected. Bluetooth device connected.
Hello, sir.
Hello, ma.
Sir, ẹ ra sir. Àwa rèé yẹn o.
A kú oṣù tuntun.
Yes, sir. God bless you, sir.
Yeah. Bí àdúrà tẹ́ ṣe, Ọlọ́run jẹ́ ká ṣoore ṣe.
Àmín.
Ọlọ́run jẹ́ ká bá olórí burúkú dòwò pọ̀.
Àmín o.
Yeah, to go straight to the point. Sorry, for some time now, nígbà tí àtìrí Muyideen lórí social media, really mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni. Mo discuss ẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi pé Muyideen tẹ̀rí pẹ̀lú àwọn Ọlọ́runṣọ́ ọ̀dẹ̀ yẹn àti ìdìrín ajínigbé yẹn pé they are planning evil underground. Muslim background ni mo ti jáde.
Bí ọ̀rọ̀ yìí kì í ṣe gbogbo wọn bẹ́ẹ̀, èyí tó dánú àwọn people yẹn ò tó 10%. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn tó ní ìṣẹ́ mo ṣe lè sọ tó jẹ́ bá ní tó bá rí ẹ̀sìn Islam lọ́dọ̀ àwọn tó bá da, wàá dúró ṣe bẹ́ẹ̀, wọn ò tó nǹkan kan, èyí tó kù kò sá ni. Tẹ́lẹ̀ gbogbo ìgbésí ayé wọn bíi wàhálà, bíi ìfìtínà, bíi ìdààmú, bíi ìjọ̀gbọ̀n, bíi má dárí ìyẹn jẹ ìyẹn tẹ́lẹ̀ má dárí yẹn, ìyẹn lọ́lọ́run fi rán wọn. Ànábì tó dẹ̀ ni wọ́n tẹ̀lé yìí ní gbogbo nǹkan tí Ọlọ́run tó fi nífẹ̀ẹ́ ànábì jò ó ní wà. Ìdáríjì yẹn ó rọ ànábì lọ́rùn ju nǹkan míì lọ. Tọ́ba léèyàn dáríjì ènìyàn. Bẹ́ẹ̀ táwọn people yìí ni ò yéèyàn. Tẹ́rí, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀ ṣe kọ́ nìṣó. Wọ́n ní kóbìnrin kọ kóbìnrin tàtọ̀rìn.
Ọkùnrin náà tàtọ̀, ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ẹ kọ́ nìṣó. Nǹkan tèmi kàn fẹ́ sọ wọ́n tó tèmi kàn fẹ́ rọ̀ wọ́n pé kọ́ make sure pé àwọn ní àjọ owó ńlá àtàjẹsẹ́kù, bóyá àjà olówó wọn tó wà ní Èkó àti Àbújá, kọ́ bá sọ̀rọ̀ kó kówó jáde dáadáa o. Àgbàlá ò léèyàn, kò lówó lọ́wọ́ ẹ̀, ó lọ́lọ́ Ọlọ́run wá fi àwọ̀ èèyàn gidi rọ́pò ẹ̀. Sọ̀rọ̀ mi yẹn, irú eléyìí nínú èmi dùn sí. Kì í ṣe bí náà tó yẹ bẹ̀rẹ̀ máa sáré owó tó bá jẹ́ ẹ mú tẹ̀fẹ́ béèrè nǹkan kan yàrá jẹ́ petition wọn yẹn, ṣé àlè counter ẹ̀?
Kò sí wà ẹ ṣé àmọ̀ a máa ṣe.
Because bí petition tí wọ́n yẹn làwọn náà máa.
Àjẹ́ gbogbo àjẹ́ àtẹ bá ti fún wa náà la máa.
Petition tí wọ́n yẹn, àwọn náà á wo nǹkan tó ti bàjẹ́ pẹ̀lú gbogbo defamation of character mú ìsìn kọ́ gbé jáde. Sẹ́rí tí wọ́n ní Bíbélì ò ló sọ pé tó bá jẹ́ ojú ọ̀tún, wọ́n ní kó yọ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ojú ọ̀tún ni Muyideen jẹ́ ságbàlá Gabriel, jẹ́ ká yọ, tó bá ti fọ́ kọ́ fọ́ kúrò, ó ti di woro sí woro báyìí. Sọ̀rọ̀ mi yé yín sí? Tó bá jẹ́ tówó èèyàn tẹ̀sí ìṣúná, mo mọ̀ fáwọn èèyàn gidi, àwọn tọ́lọ̀ ń rántí Àgbàlá Gabriel, owó èèyàn yẹn bí ń tín gan. Bẹ́ẹ̀ bá ti fẹ́ fojú wọn gbolẹ̀ pé èèyàn kì í torí fọ́sọ́ òun ni kókó. Plan wọn nìyẹn láti wọn láti sọ̀sẹ̀ ní méjì mẹ́ta tí mi ti rí Muyideen yẹn. Mo ní wọ́n mọ̀ọ́mọ̀ pé bọ̀bọ́ yìí pé má jáde sórí social media o, torí nǹkan tá à ń ṣe, kó má fi lọ fẹnu bá nǹkan tá à ń ṣe, kó má fi bàjẹ́. Bẹ́ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, mo mọ̀ wípé Ọlọ́run á dójú sí wọn, because tí wọn kò yé mi. Ẹ ti gba document lọ́wọ́ ẹni tó kọ́lé fún kí ni? Ẹjọ́ máa yára jẹ, má bínú, ẹjọ́ má bínú. Kí ni Petition wọn yẹn dálé lórí gangan?
Yes, sir.
Kí nǹkan tó kọ́ pé Àgbàlá kí làwọn?
Ẹ gbogbo nǹkan tí wọ́n ń sọ lórí social media yẹn náà ni wọ́n bá wọn kọ síbẹ̀, kò sí tuntun bẹ́ẹ̀. Gbogbo tí Muyideen ti ń sọ yẹn náà ni, àti táwọn follow àwọn tí àwọn tiẹ̀ náà ń sọ náà ni wọ́n kọ síbẹ̀.
Tó bá jẹ́ gbogbo nǹkan tó sọ, mo bí dòmí rí lè mọ̀ nípa iṣẹ́ law ọ̀fẹ́. Most of these things tó ń sọ lórí social media àti táwọn sọ, ó wà baseless now, torí mi rí nǹkan tó lè fi sọ pé wọ́n petition rẹ̀ nígbà tí gbogbo lọ́wọ́ ẹ̀.
Ó yà mí lẹ́nu o.
Nígbà tí gbogbo yóò ṣe 419 bẹ́ẹ̀ ilé náà la rẹ̀ máa tún padà.
Ẹ padà pè mí lẹ́yìn ètò ẹ.
Ó ká mi lára ẹjọ́. Mo dẹ̀ rọ gbogbo àwa àwọn èèyàn tí à ń tẹ̀lé Àgbàlá Gabriel, apá ò ní kún yín, ojú òde ní tí.
Àmín.
Àbùdí olókun, àbùdí ń tọlọ́sà ẹ, ó ti délẹ̀ báyìí o. Eléyìí mi ò tiẹ̀ kíá, mi ò tiẹ̀ kíá èyí tó fẹ́ jáde lánàá, mi ì kíá ẹ̀yin náà àkókò yìí, mi ì kíá ẹni àwọn Ọlọ́run á gbé wa gbogbo wa lọ́wọ́ sókè.
I know. Àmín.
Ọ̀nà wa máa tà, ìyanu á ṣẹlẹ̀, torí àsìkò rèé gọ́gọ́ tí Àgbàlá Gabriel láti mọ̀ wípé Ọlọ́run fi àwọn èèyàn rọ̀gbà wọn ká. Mo dẹ̀ nígbà pé ojú òní ti ẹnì kọ̀ọ̀kan, àwa la máa ṣẹ́gun wọn.
Àmín, ẹ ṣé gan. God bless you, sir. Hello.
Hello, Moto.
Ètè lè rí èmi ò tiẹ̀ fẹ́ ring tone ilé. Hello.
Hello ma.
Yes, ẹ ra mà.
Sórí ètò lẹ́sìn wà.
Ó bẹ́ẹ̀ ni, orí ètò la ṣì wá o.
Ẹ ṣe máa, ọ̀rọ̀ yín á dayọ̀, ojú òní tì í.
Àmín.
Ẹ̀rọ àánú gbà.
Àmín.
Ṣe rí, inú mi dùn pé mo pè wọlé sórí ètò lẹ́yìn. Ṣe rí èèyàn tó ṣe ààbò sí Àgbàlá Gabriel gangan?
Ẹ.
Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat, ó dẹ̀ ṣe lára ọ̀gbẹ́ni ẹni. Kò dẹ̀ ní kú, kò ní rùn.
Ojú ẹ̀, Àgbàlá Gabriel máa ṣe rere lágbára Ọlọ́run.
Àmín.
Ojú òde ní Àgbàlá Gabriel. Oríyọmí Hamzat gangan ló ṣe àbòsí Àgbàlá Gabriel. Ẹnu ẹ̀dẹ̀ lòun náà wà yẹn, ẹnu ẹ̀ ló wà yẹn. Tàbá sọ pé àwọn mùsùlùmí pọ̀ lóòótọ́, ṣùgbọ́n èèyàn tó ṣe àbòsí ẹ̀, òun lóríyọmí Hamzat. Òun gangan ló ní kí Muyideen bọ́ra sílẹ̀ lójú kámẹ́rà. A máa ṣe bí ìgbà tó yẹ pé èèyàn lòun, kò dẹ̀ kí ń ṣèyàn ẹni bí ní.
Ṣé òun náà jà street ní bá rí gbogbo ẹ̀ mo rí lọ́dọ̀ ta lọ náà.
A máa ṣe bí saint, ẹni bí ní. Ṣèbá òun lọ́lọ́run ti ń yẹ ìyẹ́ yẹn ló ń du ọ̀kadà mọ́yàn lọ́wọ́. Òun gan ló ṣe àbòsí ọ̀pọ̀ òun yẹn, òun gangan ni. Tẹ́lẹ̀ nípa àwọn mùsùlùmí, ẹ fi wọ́n lẹ̀, wọ́n ò bá wọn gé ní follower ni, wọ́n mọ̀ káwọn tún lose follower. Èmi dẹ̀mí ń sọ̀rọ̀ ìṣúná mi àfíìsì mi, mi ò lè ṣe mùsùlùmí láti wá kú torí ìwà tó ń lò kò wẹ́kọ̀mù èèyàn. Ìwà òṣì tó ń lù nílẹ̀ Yorùbá kò wẹ́kọ̀mù èèyàn. Ọmọ mi gan ò lè ṣe mùsùlùmí. Wọ́n bá wọn àwọn gbé ni wọ́n mọ̀ pé àwọn tó lose ni. Kọ́lọ̀ wo èèyàn tó wọ Redeem ní Sunday kan, kọ́lọ̀ wo ọmọ mùsùlùmí tó convert sí Christian ní Winners, kọ́lọ̀ wo wọ́n ṣòṣì, wọ́n bá wọn ṣe, wọ́n bá wọn àwọn ṣẹ̀sìn, wọ́n ṣẹ̀sìn, wọ́n bá wọn ṣẹ̀sìn. Ẹ fi wọ́n lọ kọ́ máa ṣe lọ, ẹnu ẹ̀ lọ́wọ́ yẹn pẹ̀lú ẹ̀ náà, ayé wọn ò rojú, òṣì lọ́ ṣe.
Ẹ fi wọ́n lẹ̀.
Àwọn ẹni tó lọ.
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè, ká tún fẹ́ lòmíì láàyè. Hello.
Hello, my customer.
God bless you. Yes, ma, era ma.
Hello.
Hello, ẹ ti wọlé o, a ti ń gbọ́ yín mà.
Yes, ma, ẹ kó ètò.
Yes, ma, era ma.
Sorry ma, ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá bí èèyàn kan tó kọ́kọ́ sọ̀rọ̀ ṣe sọ. Bí èmi náà ṣe rí pé Muyideen dákẹ́ kò sí lórí social media, èmi náà ti sọ pé nǹkan wà fishy, but ohun tó wà fishy yẹn nìkan ni mi ò lè sọ. Ṣẹ̀rí, Ọlọ́run ní jẹ́ ká ṣoore, Ọlọ́run ní jẹ́ ká ṣe oore ṣe. Ṣé bí mo ṣe wà ẹ́, Muslim lọkọ mi, mi ò dẹ̀ lè ever láyé ṣe Muslim nítorí pé ẹ̀sìn yẹn, mo rí, mo máa ń sọ pé kì í ṣe, mi ò rí bí ẹ̀sìn àlàáfíà. Ibi tó máa ti ń ṣe jàgúdíjàgan, àwọn náà máa bá ń bẹ̀. Ibi tó máa ti ń ṣe kókókó, àwọn náà máa bá ń bẹ̀. Ibi ẹgbọ́n àfáà kan lẹ́nu jẹ́ mẹ́ta tó gbọ́rọ̀ Fẹ́mi Adébáyọ̀, ẹ lè ráwọn.
Ẹ rí ẹ̀wọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu àáfà, ó wá nínú ìbínú lòun fi sọ, just imagine.
Ẹ lè ever rí Christian láyé Àwọn pásítọ̀ bí tó tẹ̀ ń ṣe pásítọ̀ òótọ́ gan, wọn ò ní lè jáde.
tó máa sọ orúkọ báyẹn. Toró èèyàn direct fíìmù.
Christian sórí wọn ò ní lè já ojú àti wọn wípé ha, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ lọ borúkọ Ọlọ́run jẹ́. But àwọn Muslim tó bá ti ń ṣe nǹkan burúkú yẹn, àwọn méjèèjì máa ní agbára sí, wọ́n máa ní agbára sí. Mo máa ń sọ fọ́kọ mi, màá ní mùsùlùmí ni ẹ̀ ń tòótọ́, màá ṣùgbọ́n àwọn màá ní I will die being a Christian, I will never do that religion. If ọkọ mi gan ti ń give up religion yẹn gan, wọ́n rí bẹ́ẹ̀ nípa ẹ̀sìn wọn yẹn gan tẹ̀ ń dójú tì yẹn. Nígbà tó ń pè ẹ̀sìn tẹ́lẹ̀ ń sìn, tóun náà dẹ̀ wé ẹ̀sìn tóun ń sìn lóríṣiríṣi. Òun gan sọ wípé òun gba ẹ̀sìn tòun sùn pàápàá. Káwá lọ sórí ọ̀rọ̀ bàbá Àgbàlá Gabriel. Bíbélì sọ pé wọn lóòótọ́ ni wọn yóò péjọpọ̀, ṣùgbọ́n ìgbéjọpọ̀ wọn tó bá ti bá tọ̀tẹ̀ wá, wọn á tó gun wọn yẹn máa scatter. Ṣé rí Aláìsí Oríyọmí yẹn ló máa sọ pé bàbá ọlọ̀tẹ̀ máa yẹn nìkan gbé fún. Tó bá ń gbọ́ ṣèyí ṣọ̀hún, mò ń pa ẹ́, mò ń gbì ẹ́, máa yẹn ni àbòsí wọn number one ni. Ṣé rí ọ̀rọ̀ Oríyọmí àti Àgbàlá kì í ṣe bí ọ̀rọ̀ àwọn tó bá ń follow social media dáadáa, kì í ṣe bí ọ̀rọ̀ Muyideen ló ti Ó ti bẹ̀rẹ̀ tipẹ́.
Irọ́ o. Orogún òwò empowerment ni donation. Mo gbọ́rọ̀ yín.
Ó dàbí kéèyàn ti máa wáyàn, kó ti máa wáyàn, kó wá rí nǹkan kan àti lọ bá ẹni yẹn, bó kàn ṣe rí tọ̀rọ̀ Muyideen yẹn, kíákíá ló create avenue yẹn. Àṣírí àwọn náà ń ṣu ságà lóríṣiríṣi, àwọn náà ń ṣu ságà. Tí àwa lóòótọ́ bá sọ pé pásítọ̀ lèèyàn, pásítọ̀ kì í ṣe Ọlọ́run ni, à ń hùwà bí Ọlọ́run ni, ṣùgbọ́n wọ́n ń ṣe Ọlọ́run.
Wọ́n ní recently one of Oriyomi Hamzat's family got promotion to the position of top police officer. That might be the motive. Okay, ìyẹn náà dáa.
Báyìí jẹ́ bó ṣe wá rí.
Ọlọ́run jù wọ́n lọ.
Ọlọ́run tó ń gbé olóore tó fi
Mọ̀ pé àwọn ọlọ́pàá ò lè ṣe, wọ́n máa ṣe ìwádìí náà.
Umbrella fún Muyideen, tí Muyideen wá mú umbrella yẹn tó wọ pé kò sí kankan tóun lè ṣe ni pé kóun gbó umbrella yẹn, Ọlọ́run yẹn á fi ọwọ́ agbára yẹn Á fi dójú tì wọ́n, á fi ẹ̀sìn wọn yẹn gá fi gbé kí gbogbo àgbáyé rí bẹ́ẹ̀ sì tí ò ń ṣe ẹ̀sìn àlàáfíà ni. Ṣé wọ́n èmi báyìí làwọn wàásù sí pẹ̀lú gbogbo ìwà jákujàku tí wọ́n má tẹ̀ rí àwọn àfáà yẹn bó ṣe máa ń sọ̀rọ̀ lórí social media? Màá ní ṣé àwọn ẹ̀sìn tán ní kéde wa máa wá sìn rèé? Kí ni ìwúni lórí lẹ́sìn tí ò ń ṣẹ̀sìn àlàáfíà?
Ẹ ṣé gan ma.
Ọlọ́run á kó bàbá àgbàlá yọ.
Àmín, àmín o. Next, yeah, hello. Hello, ẹ káàárọ̀ o láti bí.
Yes, ma. Ẹ ṣe ma, ọ̀sẹ̀ náà wà Nàìjíríà.
Yes, sir.
Mo ti ń ṣègbìyànjú láti wọlé. Èmi náà lára follower ẹ̀jẹ̀ program. Mo dẹ̀ rí pé most of àwọn ọmọ ṣe ẹ máa ń ṣe àtúnṣe lórí issue tó bá ṣẹlẹ̀ lórí internet. Then Àgbàlá Gabriel tí ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ lórí lè. Àkọ́kọ́, mo fẹ́ sọ fún àtúntò wà.
Network yìí ò dáa gbọ́ o.
Ẹ̀ ṣé ẹ gbọ́ mi báyìí?
Pé ẹ̀hẹ́, mo ẹ jẹ́ káwọ́ bí a tún máa gbọ́ yóò yá.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Yà, ó ní bó ṣe ń sound kò jáde dáadáa.
Ẹ̀ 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 ń gbọ́ mi dáadáa.
Ṣé ẹ gbé sí speaker ni?
Mo lo earpiece.
Ẹ yọ earpiece kúrò kẹ́ bá wa kọ́kọ́ ń sound ń bẹ́ẹ̀, ó ní background gbàngbùngbùn gbàngbùngbùngbùn.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Yà, à ń gbọ́ báyìí.
Ok, ohun mùsùlùmí lèmi tí mo bá yín sọ̀rọ̀. Àkọ́kọ́, nǹkan tí mo fẹ́ sọ tí mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn tí ó wà ní online kan máa gbọ́, òun ni pé kò ń ṣe Christian nìkan ló follow Àgbàlá Gabriel. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni mí. Mo dẹ̀ fẹ́ràn Àgbàlá Gabriel gan. Anybody tó bá ti ń ṣe charity pé ká máa ran ọmọlàkejì lọ́wọ́, èmi máa ń nífẹ̀ẹ́ sí wọn gan. Ṣe get mi mà? So impression pé bóyá àwọn mùsùlùmí wọn ò dáa, àwọn mùsùlùmí kan, Ọlọ́run ló ní ẹ̀sìn o. Bóyá èèyàn jẹ́ Muslim tàbí pé èèyàn jẹ́ Christian, Ọlọ́run ló ní ẹ̀sìn, kò ń ṣe tó ní ẹ̀sìn yẹn la máa wò. Ṣe get mi? Bí Ọlọ́run gan ṣe dá wa, yàpá kan pé bí àtẹ̀sìn tayọ tẹ̀sìn kúrò, ìwà wa kò lè jọra wọn bọ́lọ́run ṣe ṣe ẹ̀dá wa. So ká má mú tẹ̀sìn mọ́, ká má.
Àwọn mùsùlùmí kọ́ ló lọ competition ságbàlá Gabriel ni. Ó ti di Christian versus Muslim now.
No, ẹni sùúrù mà.
Yes.
Ṣe àwọn mùsùlùmí yẹn, wọ́n represent
Wọ́n represent half of you. You can't tell us àwọn aṣojú yín lórí social media ni.
Ṣe ní petition kọ́kọ́ yẹn kò lè fly, kò lè fly kankan. Ẹ máa rí pé lára àwọn tó jẹ́ Muslim máa wà lẹ́ni tó máa support Àgbàlá Gabriel lórí.
Àmọ́ náà sọ pé àwọn mùsùlùmí kan, ṣùgbọ́n àwọn kan náà wọ́n ní group tó support láwọn yẹn.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí issue yìí, èmi ti expect pé kò, èmi tẹ́ ti rò pé bóyá issue ti die down. Ọ̀gá tí mo bọ́ sí online tí mo rí tẹ̀ ń ṣe live.
Á dáa fún yín.
Àwọn tí wà ọ̀gá, kí ló tún ṣẹlẹ̀?
Àwọn mùsùlùmí yìí náà tún ní níta ń wí náà nu bọ̀dá, àwọn mùsùlùmí yìí náà tún ní.
Ṣé wàá rí nǹkan tèmi fẹ́ sọ? Ṣé rí nǹkan tèmi fẹ́ sọ? Mi ní Islam ò support kéèyàn máa ṣàbòsí. Mi ì dẹ̀ ní ṣe àbòsí ọmọ làkejì mi láyé mi. Nínú kí mùsùlùmí ẹgbẹ́ mi, ẹlẹ́sìn mi kó ṣe àbòsí ẹgbẹ́ ẹlẹ́sìn mi tó jẹ́ pé olóríṣà, àbòrìṣà tàbí Christian, mi ní ever support ẹ̀. Òdodo yẹn ni màá sọ, kó lè wá sòdodo yẹn ọ̀kẹ́ yẹn wá èsì mi o, òun dẹ̀ ló mọ̀. Pèmí ní mind ti tèmi, màá ní conscience pé mo sòdodo, mi ì dẹ̀ ṣàbòsí. Ṣe get mi mà?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí àkọ́.